بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. مدرسة الدليل الشرعي. Eléyìí ni ilékéwu súnà torí afẹ́fẹ́ tá a mọ̀ sí Madrasatu Dalili Shar'i tó ń wáyé láti Markazi Imam Ahmad Islami, Imam Ahmad Islamic Center, tí ẹ̀rọ àgbékà olùdásílẹ̀ rẹ̀ tó ń bá wa sọ̀rọ̀ yìí, Abdulrahman Imam, tí ṣe 0803855 yòókù 1234. Eléyìí ni ilé kéwu súnà tá a ti ń bára wa sọ̀rọ̀ Ọlọ́run pé bó ni Islam tó ń sẹ́ńlá Muhammadu fi kalẹ̀, bó ti yẹ ká lò láti nǹkan bí 20 ọdún sẹ́yìn, 2004 àbí 2005 títí dòní. Ilé kéwu yìí a má lórí Alquran Alkarim àti sunna sẹ́ńlá Muhammad tó jẹ́ ìwọ̀ntúnwọ̀nsì, tí ó ṣàṣejù ń bẹ́ẹ̀, tí ó sì ṣàṣe tó kọ́lọ́n kókó gbogbo wa máa ṣe. Topic wa tòní òun ni risalatun, a message ila walidatil walad alladhi mazzaqa al-Qur'an. Message mi ní fún ìyá wa, ìyá ọmọ tí ó fa alukurani ya. Topic tó nínú risalatun, lẹ́tà kan, message kan, ila walidatil waladi alladhi mazzaqa al-Qur'an al-Karim, sí ìyá wa dáadáa, ìyá mùsùlùmá tó bí ọmọ tó fa alukurani ya. Ẹ mọ̀ pé lórí prógámù yìí láti 20 years, àwọn ìsábà dákọ, àìsí búyàn, a máa ń pèyàn sákìyèsí. Lẹ́tà yìí, message yìí, mo dájú rẹ̀ kọ alájà wa, ìyá dáadáa, bí a mọ̀ tòótọ́, tó bí ọmọ tó fa àlùkùránì ya, tó fà ya, sí ìyá yìí, sí àwọn ọmọ tí ìyá yìí bínú ní message yìí ni mo dárúkọ dájú rẹ̀ kọ. Èmi Abdulrahman al-Imam, ìbẹ́lò ní sọ̀rọ̀ o, ìbá oníṣẹ̀ṣe sọ̀rọ̀ o, mi èé sì bú oníṣẹ̀ṣe, àìbú ẹlẹ́sìn kankan lórí prógámù yìí láti 2004. So torí social media ti kún fún èébú, èpè. Tó o bá wá ń bú, tó ń fèpè ránṣẹ́ fúnra ara rẹ̀ nù. Ẹni tó lè fèpè àti èébú ránṣẹ́ tó lè dùn mí, òun lẹni tí mo dájú lẹ́tà kọ, tí mo dájú message kọ. Mùsùlùmá lóbìnrin, ìyá dáadáa, ìyá abiyamọ tó dẹ ẹ̀jẹ̀ sí ọmọ tó fa àlùkùránì ya, tó dẹ̀jẹ̀ sí i lójú, òun ni mo dájú message mi kọ. Kí ló dé tó jẹ́ ń dájú message mi kọ? Ọ̀rọ̀ tọ́ ni mo fẹ́ bá a sọ. Mo sì mọ̀ pé ìyá wa yìí ò ní bínú, ẹlẹ́sìn kan náà lèmi pẹ̀lú rẹ̀ ló jẹ́ ń dájú message mi kọ́. Mùsùlùmá dáadáa ni mo sì rí wọn rí o, èyí sì ráwọn ọmọ wọn rí, àmọ́ mo gbọ́hùn wọn lórí social media. Ọlọ́run bá ń ṣe dáadáa fún ìyá yìí, Ọlọ́run jẹ́ jèrè ọmọ rẹ̀, n tó nu Ọlọ́run jẹ́ ó padà. Ìyá wa yìí ni mo dájú message mi kọ́ o. Tọ́ ìyá tó bí ọmọ tó fa alukurani ìyá yìí, torí pé ẹ jẹ́ mùsùlùmí nìkan nú àwọn ọmọ kéwú láti ìlú Ìlọrin, láti ìlú Àfàálímì ló fẹ́ bá yín sọ̀rọ̀ ni mo fi wá ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pẹ̀lú pé assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Sẹ́mi pé yàrá yóò mọ yìí tí mo sọ yìí? Ẹni tí ń bá sọ̀rọ̀ kò lè mọ yìí tí mo sọ yìí, wípé ìyá, ẹ̀yin àtàwọn ọmọ yín, assalamu alaikum wa rahmatulahi wa barakatu. So, ìyá ni mo bá sọ̀rọ̀, torí mo mọ̀ pé ìyá yìí, tí n bá ṣe mistake, bóyá hàn gbé mi àbí èrí gbé kalẹ̀ dáadáa nínú message tí mo fẹ́ sọ fún wọn yìí, Islam ó jẹ́ kí wọ́n gbọ́ mi yé, Islam ó jẹ́ kí wọ́n wá ódúrú excuse fún mi. So ìbẹ́lòmí sọ̀rọ̀, Nínú àwọn ẹni tó ń fi ọmọ ìyá yìí tó gbé sórí àtẹ, tó fi ń pàǹtẹ̀tẹ̀, tó fi ń ṣe business, ìbá wọn wí. Nínú àwọn ẹni tó jẹ́ pé ní wọ́n sọ ọmọ ìyá yìí di recharge card, àbí kéde ká pè, àbí ATM tó fi ń ṣe business, àbí tó fi ń wá ìgbajúmọ̀ lórí social media, ìbá wọn wí. Àbí àwọn olóṣèlú tó ti fail ní òṣèlú, tó wá fẹ́ fi ẹ̀sìn bójú, tó wá ń fi ọmọ ìyá yìí tó fi ń ṣe business, ìbá wọn wí. Ṣe mọ̀ pé àwọn ògbóǹtagì olóṣèlú náà, wọ́n sọ pé tólóṣèlú bá ti fail ní business rẹ̀, yóò mú ẹ̀sìn àbí tribal yóò fi bójú. Àwọn kọ́ ni mò ń bá wí o, ẹ̀yin kọ́ mò ń bá wí o. Ọmọ ìyá mi lóbìnrin tó da ẹ̀jẹ̀ sí ẹni tó ya Kùránì ni mò ń bá wí o. Yóò gbọ́ mi wíyé. Ayyatuhal ummul karima, ìwọ ìyá dáadáa, ìwọ ìyá alápọ̀nlé, mo mọ̀ pé yóò gbọ́ mi yé ń tiyín. Àwọn ẹlòmíín náà tó bá wá jọ yín, àwọn náà lè gbọ́ mi yé pẹ̀lú rahmatul Islam, àánú àtìkẹ́ tó wà níbi Islam. Èyí ò jẹ́ point ẹlẹ́ẹ̀karùn. Ẹlẹ́ẹ̀karùn, lakod aznaba ibnuki dhunuban kathira. Àbúrò mi tí í ṣe ọmọ yín, ó ṣe ẹ̀ṣẹ̀ tó pọ̀. Ẹ̀ṣẹ̀ ń ṣe kíni? Ẹ̀ṣẹ̀ ń pọ̀. Ọlọ́run lọ́ba lọ́ba aláforíjì, Ọlọ́run bá foríjì, Ọlọ́run jẹ́ ó padà wálé. Point number 6, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò ṣe àlìkáálí nílọrin. Sẹ̀mẹ̀ pé Ìlọrin Islamic àní Sharia court, gbogbo court tí wọ́n bá dá, Sharia Court of Appeal wà ńlọrin. Mi ò sínú àwọn àlìkálí, mi ò ṣe àlìkálí, mi ò ṣe múfútí, mi ò ṣe pólíìsì, mi ò ṣe lọ́yà. Ọmọ kéwú ni mí tí mo kéwú lọ́dọ̀ ìmáàmù àgbà nílùú Ìlọrin, Ọlọ́run fún wọn ní ẹ̀mí gígùn àtàláfíà. Mo kéwú lọ́dọ̀ ìmáàmù Mọ̀lẹ́, Ọlọ́run fún wọn lẹ́mí gígùn àtàláfíà. Mo kéwú lọ́dọ̀ ìmáàmù Gàmbàrí, Ọlọ́run fún wọn lẹ́mí gígùn àtàláfíà. Mo kéwú lọ́dọ̀ Ajánẹ́sí àgbà nílùú Ìlọrin, Ọlọ́run kó fún wọn ní ẹ̀mí gígùn àtàláfíà. Gbogbo àwọn yìí ń àwọn ìkan wa ń lọrin nù, tá a bá ti dákọ̀ wọn, tá a sọ pé ní kí ni o ṣéèwù, Ọlọ́run ó jà rí yín pẹ́. Mo kéwú lọ́dọ̀ Almuftil Awwal, bàbá wa Kamalil Adabi, Ọlọ́run kó bá kẹ́ wọn, Ọlọ́run kó bá gẹ̀ wọ́n. Mo wá kéwú lọ́dọ̀ àfáà mi àgbà Al-Ilori, Al-Mujaddidul Akbar li Gharb Afrika ba'da Ali Fodio, Ọlọ́run kó bá kẹ́ gbogbo àwọn tó ti lọ́nu wọn àtàwọn tó ṣẹ́kù. Àkéwú lọ́dọ̀ bàbá wa bàbá àgbàjì, gbogbo àwọn ìkan wa ńlọrin nu, gbogbo àwọn aṣíwájú wa nu, Ìmáàmù Ọ̀fà, àwọn aṣíwájú wa nu. Àìfẹ́ kí ẹnìkan kan fẹnu àbòsí kàn wọ́n. Ẹ̀rẹ́sẹ̀ tọmọ yín sẹ̀ yìí, ẹja pín sí category mẹ́ta, méjì péré ló wá kàn mí ń bẹ̀. Category mẹ́ta ni. Awalan, nínú ẹ̀ṣẹ̀ tọmọ yín sẹ̀, category A, tí ó kàn mí lọ́wọ́, tí ó kàn mí lẹ́sẹ̀, torí pé ìmọ̀ ń pa rẹ̀, ó ní tó lọ pọ̀ mọ́ ìjọba federal government. Ẹni tó bá ṣe ọlọ́pàá, federal government ló ṣẹ̀. Lọ́dọ̀ àwọn ọlọ́pàá sì ní dùálàdùá nẹ́bì tó wà lọ́dọ̀ tàwọn ọlọ́mọké kò sí lọ́dọ̀ tiwọn o, torí Ọlọ́run òde mọ́kà lọ́dọ̀ tiwọn o, torí constitution ní ọ̀dọ̀ tiwọn o. So èyí mọ̀ kankan ń pa eléyìí òye ní sọ̀rọ̀ ń pa rẹ̀. Àdúrà ni pé Ọlọ́run ó là lọ́dọ̀ wọn, insha Allah. Category B nínú ẹ̀ṣẹ̀ tọmọ ẹ̀yin ṣẹ̀, òun ni pé àwọn ẹ̀ṣẹ̀ kan tàtà àlàkù bí huquqillahi, àwọn ẹ̀ṣẹ̀ tó jọ mọ́tò Ọlọ́run. Ṣe mọ̀ pé èèyàn máa ń ṣe Ọlọ́run, tó jẹ́ pé tó bá wù Ọlọ́run ó lè forí jiyàn, tó bá wù ó lè jẹ̀yàn yà téèyàn ò bá túbá kó tó kú. Nínú àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ mọ́tò Ọlọ́run, àrídà, àwa ń pè ní rídà. Ìyá ìyá dáadáa, ìyá alálùbáríkà, ṣe ń gbọ́ mi? Ẹ dákun, ẹ̀yin ọmọ ìyá, torí kí ni ìyá fẹ́ fi social media ṣe? Ẹ gbé fún ìyá tí mo kọ lẹ́tà sí kó gbé kó máa gbọ́rọ̀ mi. Àrídà là ń pè ní sharia Islam.
Màmá, torí ẹ̀ mo fi lé mi ṣe mufuti ẹn tó bá gbé ìsìlámù tó wá lóun ò ṣe ìsìlámù mọ́, kí ni ìdájọ́ rẹ̀ nínú ṣẹ̀ríà? Wọn ni yóò túbá, wọn ni túbá padà nǹkan nǹkan àti ìdájọ́ rẹ̀. Bí ó bá túbá lẹ́ẹ̀mẹ́ta, wọ́n fi síbi tó bá yẹ kí wọ́n fi sí. Ẹ̀ṣẹ̀ ńlá ni. Ẹlẹ́ẹ̀kejì, ṣàtúbọ̀ Rasul, kéèyàn gbó sẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ẹ̀ lọ́mọ yín ṣe. Ọlọ́run ní dẹ́sẹ̀ yìí ń sí. Mazakol Qur'an al-Karim, ó fa al-Qur'an ya. Ẹn tó fa lẹ́tà ń sẹ́lá Muhammad ìyá lásán tánàbí kọ lẹ́tà sí international war ńgbà yẹn pé ní ẹgbà Islam, ó sì mú lẹ́tà ànábì ó fà ya. Ọlọ́run fa ọlá rẹ̀, gbogbo stéèjì rẹ̀ lọ́lọ́run fà ya. So ti yẹ yín sìn nínú àwọn ẹ̀ṣẹ̀ tó máa yín sẹ́yìn náà, al-istizabi sahaba, gbogbo àwọn tọ́jọ́ tán Islam ká pẹ̀lú ànábì, ó fi wọ́n ṣe ẹ̀yẹ́. Gbogbo àwọn eléyìí, ẹ̀ṣẹ̀ tó jọ máa ń pa tọlọ́run ni. Ó fa àwọn ìyàwó ànábì ṣe yẹ̀lẹ́, ó purọ́ mọ́ wọn. Ọlọ́run bá fọ̀nà tútù bá hàn. Ìyá, pọ́ǹtì ẹlẹ́ẹ̀kẹsàn mi, táyé bá gbà mí nínú ètò yìí, torí ètò wa yìí nínú ètò rédíò mi tó ń lọ nínú rédíò nílùú Ìlọrin kò ju 20-25 minutes lọ. Tí ò bá gbà mí, èyí tún ṣe ní episode ẹlẹ́ẹ̀kejì. Nígbẹ̀yìn ètò, bóyá episode ẹlẹ́ẹ̀kejì, yín fún yín láwọn àpèjúwe ẹni tó jẹ́ pé ìwé ẹ̀ṣẹ̀ tọmọ yín ṣẹ̀ yìí, bó ṣe tóbi tó yìí, ìṣẹ̀ ìsìlámù mọ́, ó fi Kùránì ṣe yẹ̀yẹ́. Wọ́n ṣe é lásìkò ànábì, àmọ́ wọ́n túbá, Ọlọ́run sì forí jìn wọ́n. Ń padà sọ fún yín Abdullahi ibn Abi Sarh àtàwọn ẹlòmíín náà. Àti inú ayé tá a wà yìí, Maurice Bucaille, ń padà sọ fún yín ní episode 2, òyìnbó tó lówó, tó mòye, scientist, doctor, tó jẹ́ pé ní òun náà lòun fẹ́ tako Islam, ló wá ń ka Kùránì, ló wá ń lọ káàkiri gbogbo ìlú Europe, náwó fún ẹgọ́gù rẹ̀, Maurice Bucaille, ẹgọ́gù rẹ̀. Àmọ́ yóò di inú episode 2. Inú àwọn ẹ̀ṣẹ̀ kejì tọmọ yín sẹ́nu, ó ṣẹ lọ́hùn, ó ṣe òjíṣẹ́ ńlá Muhammad, ó ṣẹ gbogbo mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀ṣẹ̀ tọmọ yín ṣẹ̀ tó jẹ́ point number 10, dhunubun tata'allaqu bi huquqil ibad. Ó ṣe àwọn èèyàn, kì í wá sí àwọn èèyàn lásán, ó ṣe àwọn èèyàn tó jẹ́ pé ní àfi kó lọ wá ìyọ̀ǹda àwọn èèyàn yìí. Ó jẹ́ àmánà wọn, personality wọn, ó forí wọn fọ́ nǹkan, ó purọ́ mọ́ wọn ní àníyàn kó lè bá wó ìsìláàmù ní ilẹ̀ Yorùbá. Ó wà ní ìsìláàmù ní ìwọ́n ilẹ̀ Yorùbá o, àfi tá a bá bẹ̀rẹ̀ láti ìlú Ìlọrin. Ọ̀ àforífàgbọ̀n ni nílùú Ìlọrin látàná títí dòní díjọ́ àlìkìyámọ̀. Ọ̀rọ̀ òrí bá wọn, ó ṣẹ̀ wọ́n, lọ wá títúbá lọ́dọ̀ wọn. Àwọn yìí wọ́n gbà túbà rẹ, kọ́ wa túbá lọ sọ́dọ̀ Ọlọ́run. Màmá dáadáa, ayyatuhal ummul karima, ìyá wa dáadáa yìí, Ọlọ́run fún yín ní ọmọ kan tẹ́ ẹ pasúnà rẹ̀, ọkọ̀ tó dalẹ̀ fún nínú àwọn ọkọ̀ Ọlọ́run tó dáa jù. Ó ní ìtumọ̀ orúkọ ọmọ yín ni ọba òní iyì. Iyì, Ọlọ́run ló ní iyì. Gbogbo ẹni tó bá fún lórúkọ yìí, orúkọ yìí, kẹ́ ẹ bá mọ̀ bó ṣe ní àpọ́nlé tó, 99 times ló wá ní Alukurani. Orúkọ ọmọ yìí, 99 times ló wá ní Alukurani. Ẹni tí bá wá ń jẹ́ orúkọ ọba iyì, iyì, ògo, iyì, tó wá mú Alukurani tó fàya, kí ni orúkọ rẹ̀ ó jẹ́? Yìí lọ owó ní sì wá kúlẹ̀ Allahumma malikal mulki nínú Alukurani. Ọlọ́run ọba lọ́ba tó ní gbogbo ọlá àtowó lọ́dọ̀. Tutil mulka man tasha wa tanzi'ul mulka man tasha mimman tasha tu'izzu man tasha. Nínú váàbù tí náà orúkọ ọmọ yín ti jáde nù. Ẹni tó bá wù ọ́ náà lọ gbé iyì fún. Tọ́lọ́mù bá wá gbé iyì fún orúkọ tẹ́ ẹ sọ ọmọ yín, tó bá ń wo opposite rẹ̀, tudhillu man tasha, ìyẹpẹrẹ nìkan. Ọlọ́run ní Ọlọ́run fi léyìí ṣe sábàbí ni. Ọlọ́run ní yẹpẹrẹ ọmọ náà. Èyí tó ti kàn yìí kó jẹ́ ìjìyà fún ọ̀dọ̀ àwọn táwọn ò mọ fíṣẹ̀bílì láì, fíṣẹ̀bílì láì òdọ́dọ̀ ọlọ́pàá. Ẹ dákun, fíṣẹ̀bílì láì dùn aládùn ànẹ́bí òde mọ́ká, àfikún ọmọ owó òtẹ́ẹ̀lì dání, kò dọ́dọ̀ ọlọ́pàá. Àbáwọn yòókù áwù Túbà lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run gbà títúbà rẹ̀. Màmá, message mi sí yín ni pé èmi ò mọ ètò wọn nínú ẹ̀ correctional center, tí wọ́n máa ń gbà káwọn èèyàn visit irú àwọn èèyàn bẹ́ẹ̀ tán bá ń gbà. Màmá, message mi ní ẹ rán àwọn ẹ̀gbọ́n rẹ̀ àbáwọn àbúrò rẹ̀ lọ bá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pariwo lórí kíníjó ní tí ò gbọ́ pé ha, ibi tó ti lọ forí lù yìí lágbára, ẹnì kéè forí lù bẹ̀ kó padà láyọ̀. Ọ̀gbọ́ ìtàn wọn látàná ni bó ti wà fún sẹ́lá Muhammad nù sallallahu alayhi wa sallam. Tó o bá fẹ́ bá lọrin jà, àbọ̀ fẹ́ bá ọ fẹ́ compete pẹ̀lú wọn, àbọ̀ fẹ́ ṣe nǹkan pẹ̀lú wọn, compete pẹ̀lú wa níbi sport ọ̀hún ìní wa. Bọ́mọ lọrin ò bá mọ bí ò bá kọ́ bí ẹ ṣe ń gbá bọ́ọ̀lù, wọ́n fún ní 10-0, 10-0 wọ́n fún tí ò bá kọ́ bí ẹ ṣe ń gbá bọ́ọ̀lù. Bọ́mọ lọrin ò bá mọ̀ bí ẹ ṣe ń ṣe politics, wọ́n jà jùlẹ̀, wọ́n win ní rẹ̀, compete pẹ̀lú wọn níbẹ̀. Bọ́mọ Ìlọrin ò bá mọ̀ nípa economy, wọ́n win ní rẹ̀. Àmọ́ nípa Àlìkùránì lọ fẹ́ gbógun ti Ìlọrin nítorí ẹ̀sìn, òfo ló ń tọ̀ mọ́ ń bá bọ̀. Ẹ láwọn tó ti ń plan ní láti bí 100 ọdún fún Ìlọrin, láti bí 100 ọdún, kò yẹ kó sí mùsùlùmí kan mọ́ ńlọrin. Òfo wọn ó bá bọ̀ bó ti rí níbi tí Kùránì ti ń bọ̀ nù. Saudi Arabia wọ̀ ṣé Saudi Arabia gba wa World Cup rí ni? Ṣé Saudi Arabia ni the best kìíní ni? Forí sọ wọ́n wò níbi ẹ̀sìn pé Islam ò parẹ́, àfi kùdìẹ̀kudiẹ tí máa ń ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́hùn, Ọlọ́run kó bá wọn tó ń ṣe ju bó ṣe wà lọ. Àbí tí máa ń ṣẹlẹ̀ ńlọrin náà, ẹ̀rọ àfa kan ó wá ń jórí aláǹgbá, ó wá ń fọ ọmọ ṣe kíní kan, kùdìẹ̀kudiẹ nu ó fẹ́ wá ni ntí Islam gbé wá kọ́, ntí ṣé wàá nínú ìwà tó ṣe kọ́, ó fẹ́ wá ni èyí òun lọ. Màmá, màmá dáadáa, ìyá tó bí ọmọ tẹ́ ẹ fún ní orúkọ iyì, ẹrú Ọlọ́run ọba oníyì lẹ́gbèrò tẹ́ ẹ fi fún ọmọ náà. Ọlọ́run ní jẹ́ ẹ̀sùn fún ọmọ o, abiyamọ gidi lẹ́yìn. Ọlọ́run ní jẹ́ ẹ̀sùn fún ọmọ, yàtọ̀ sí ẹni tó bá ń mú tí wọ́n ń sunkún dùnmọ́ tàmásíà. Ẹ faramọ́ náà lẹ fi jáde ń jò ní àwọn ò lọ́wọ́ sí ti ń wí o. Àmọ́ wàá rò pé n tó mú un jáde ní economy ìlú le, àwọn nǹkan sì ń tì í lẹ́yìn pẹ̀lú owó, so òun lójú ó ṣe irú nǹkan léyìí. Nítorí ẹ̀rọ èèyàn wá sí Ìlọrin táwọn correctional center bá máa ń gbà ń wú wọn láàyè nílùú Ìlọrin, àwọn ò ní lọ bá pé dandan ṣèṣìlámù ká tó fi ọlọ́ẹ̀wà láyé àní ṣe bẹ́ẹ̀. Àpèjúwe láwà látara ìyẹn tiwa, ìyá Ọ̀ṣun, àwọn ọmọ tiẹ̀ náà ni wọ́n dìde pé ìyá ń tẹ́ ṣe ò dáa, ẹ padà sípìlẹ̀ yín. À sì rò pé yóò padà. Lèmi fi kọlu irú lẹ́tà yìí sẹ́yìn náà. Ẹ̀yin ara rẹ̀, ẹ̀yin ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀yin ẹ̀dọ̀ rẹ̀, ẹ̀yin omi rẹ̀ lẹ́lẹ́ dìde, ẹni kó padà. Wa anna Allaha sayatubu alayhi, Ọlọ́run ó sì gbà tútù bá rẹ̀. So àwọn ò ní mú túláàsì. Kódà èrò fáwọn àfáà kan lọ́ba pé lọ́ba fẹ́ láíláí àìsèrú ẹ̀, ẹ̀sìn tó bá wù ní. So ti yẹ yín nísìn, bàbá tí wàá ṣe tán pé àwọn ògo Ìlọrin yìí, ẹ dákun, ẹ jẹ́ kínní kan, ẹ mú mi lọ́dọ̀ àwọn àfáà, ẹ bá ń ṣàdúrà fún, ó sì ṣe ni lásàmáhàlọ́. Ọlọ́run wà ní jẹ́ ẹ tí mission yìí bá fi lọ fail, torí pé yìí jẹ́ mùsùlùmí mo fi fẹ́ sọ léyìí o. Ọlọ́run ò ní jẹ́ ẹ̀sùn fún ọmọ tí mission yìí bá fail. Ìyá kí mo wí, torí pé ẹ jẹ́ mùsùlùmí lẹ́yìn gbọ́ message mi yé pé Ọlọ́run ò ní jẹ́ ẹ̀sùn fún ọmọ tí mission yìí yẹn bá fail. Tí mission yìí yẹn bá fail, Ọlọ́run ò ní jẹ́ ó fail. Ọmọ yìí ó di olówó, kò ní sí ọ̀dọ́ tí ó lówó tó ní Nàìjíríà, torí kéékèèké làwọn adìẹ tó ń bá tẹ̀mọ́ láwọn ń dá $10,000, $20,000. Àwọn international body ni wọ́n tẹ̀wọ́ gbà. Èmi mo mọ̀ tí mò ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ìyá wa dáadáa yìí tẹ́ ń gbọ́rọ̀ mi, tẹ́ ń jẹ́ mùsùlùmí, ẹ mọ̀ pé ìṣòfò ọmọ lélẹ́yìí o. Torí ẹ̀ mo fi ní ẹ̀yin nìkan mo dojú ọ̀rọ̀ kọ àtẹ̀yìn family rẹ̀. Ìṣòfò ọmọ lọrin lélẹ́yìí o. Yóò máa rí millions of dollars ni yóò máa rí millions of dollars. Gbogbo wọn náà là ń rí lórí agbágbé. Ọlọ́run wa ní jẹ́ yóò ṣòfò ọmọ. Tí mission yìí bá fẹ́ tó bá fi lè fail, èrò pọ̀dọ̀ kan wà ní Nàìjíríà tó tí ò lówó tó one.
Ìròpọ̀dọ̀ kan wà ní Nàìjíríà tí ó gbajúmọ̀ tó tù. Nítorí náà, Ọlọ́run ní jẹ́ fail níbi mission yìí. Ọlọ́run ní jẹ́ fail. Ẹ gbìyànjú, ẹ dákun, ẹ gbìyànjú. Ẹ̀yin náà wo ohun táwọn ọmọ ìyá Ọ̀ṣun àtàwọn aráalé rẹ̀ ṣe. Àwọn bàbá wa ní, àwọn ni wọ́n kọ́ wa ń kéwà. Àwọn bàbá yìí, gbogbo àwọn ìmáàmù wa ń lọrin àti lọ́fà àti bàbá wa ìmáàmù Ọ̀fà. Wa in janahu lis-salmi fajnah laha. Ẹ̀ń tẹ́ ẹ bá ń bá fa nǹkan kékeré ni àbí ńlá ni, tó bá ní ó lis-salmi, salam, Ìsìlámù nù. Tó náà bá ní salam, fajnah laha, ẹ̀yin náà rẹ̀ pa ńlẹ̀ fún ní táwọn bàbá yìí kọ́ wa nù. Àwọn bàbá tí mo dákọ lẹ́ẹ̀kan. Wa tawakkal ala Allah, farati Ọlọ́run. Ṣé ó tàn ọ́ ló fi ní òun surrender? Gbà ó tàn ọ́, gbà títàn yẹn lẹ́tàn, kó lè bá jáde lẹ́rùn, kó lè bá ṣe kíní kan. Ẹgbàá ní títàn, ẹgbàá lóòótọ́ òtítọ́. Wa tawakkal ala Allah, ẹ̀yẹ gbára ti Ọlọ́run. Wa in yuridu an yakhda'uka fa inna hasbaka Allah. Tó bá ní afẹ́ tàn wọ́n ni, afẹ́ Maradona wọn ni, Ọlọ́run lẹ́yìn kẹ́yìn ò bá dúró. Ẹ bá wo nǹkan mi, ìyá, ẹ̀yin ẹ̀sẹ̀ ntẹ́yìn bá lè ṣe. Ọlọ́run wà pẹ̀lú yín. Ọlọ́run ò ní dá yín lágara. Ọlọ́run ò ní jẹ́ ṣòfò ọmọ. Ìyá, ẹ má wo gbogbo àwọn ọ̀dọ́ tó ṣùgbà rẹ̀ nígbà tó dé Ìlọrin níta fi kí àwọn ọ̀rọ̀ pólísì nu. Obìnrin bí ọkùnrin, ọ̀kàrẹ̀ àgbéga lọ́mọ ní ọ̀ní lọlẹ̀ láíláí àti gbogbo àyín tẹ́jọ́ ṣùgbà rẹ̀ àgbéga. Mo ti sọ níjó ní níjẹ̀jọ àtijọ́ ẹ̀dógún, ẹnìkan òun ní wá ṣiṣẹ́ ńlọrin nínú òṣìṣẹ́ federal kó mọ̀ débi táwọn yòókù rẹ̀ ń dé lókè, tó bá ṣe é pẹ̀lú tí federal government gbélé lọ́wọ́. Ẹ rí i pé security tó fún ni ò bá ya ọmọ yìí ní yàkuyà ni. Ìyá, ẹ mọ̀ wo bẹ́ẹ̀ pé bó rárá ará Ìlọrin ṣe wá rí bí àwọn ọ̀dọ́ wa ni. Kò sí ẹni tí ó gbà mọ́ra kó bú ànábì, kó ya Kùránì, kó máa wò, kó máa lọ lọ́fẹ̀ẹ́ lófò báwọn. Message mi ò jù báwọn lọ fún yín, ìyá. Ẹ̀rí tí máa ń bọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, èyí máa wá sọ àwọn ẹni tó jẹ́ pé ní wọ́n gbìyànjú láti wó Islam, wọ́n study rẹ̀, wọ́n náwó. Àwọn bíi 10 countries ni wọ́n náwó ní lórí lọ wádìí Islam, lọ wádìí Kùránì, lọ wádìí àwọn mùsùlùmí. Ó kúrò from country to country, from country to country. Ẹ mọ̀ ló padà sí òní. Ẹ má jẹ́ á dààmú ara wa. Àwọn Europe ni o, kì í ṣe $10,000 tó léyìí rí o, àwọn millions, billions of dollars. Nínú episode tó ń bọ̀, ẹ máa gbọ́ mi. Ìyá, mo ṣàdúrà fún yín. Ọlọ́run ní jẹ́ ṣòfò ọmọ. Ọlọ́run bá dá padà. Àmọ́ ẹ̀yin náà ṣiṣẹ́ tọ̀ ọ́, ẹ̀yin náà ṣiṣẹ́ tọ̀ ọ́. Àwọn bàbá wa nílùú Ìlọrin, nílùú Ọ̀fà, wọn ṣe èèyàn bẹ́ẹ̀. Wà ń janahu lis-salmi fajnah laha. Ẹ̀ńtẹ́ ń bá ń fa nǹkan tó bá ti surrender, ẹ̀yin náà tètè surrender. Bó bá tàn yín, ẹgbà. Tó tàn yín, tó fọlọ́run tàn yín, ẹgbà. Wa tawakkal ala Allah, ẹgbàrá ti Ọlọ́run. Wa in yuridu an yakhda'uka, tó bá tó lọ gbèrò nǹkan míì lẹ́yìn, ẹgbàrá ti Ọlọ́run. Ẹ mọ̀ wòran bí Ìlọrin ti wà látànà tí tó dùn nínú ẹ̀ wá ń pìyàn, ẹ̀ ń gbìmọ̀ 100 ọdún kalẹ̀, ẹ̀ ń ralẹ̀, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ pé kí Islam ní bá dojúbolẹ̀. Tó bá yẹ pé torí eléyìí ò ní, fa innal arda lillahi yurithuha man yasha. Ẹ̀rí látànà ni látọjú ọba wa Dhul Qarnayn rahimahullah. Ẹ̀fílẹ̀ fa innal arda, ẹ̀yin lẹ́ padà ní. Nítorí náà ni pé ìyá, Ọlọ́run níjẹ́ ẹ̀sùn fún ọmọ o. Ọlọ́run dá padà wálé sí àníyàn tí àti gbogbo family. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam.